Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe ṣe dáadáa ni mo bá yín iléeṣẹ́ yá. Ẹ̀yin obìnrin kan, níbi tí ikú òjijì ti máa ń wọlé rèé o, níbi tí àìsàn àìmọ̀dí tó ti máa ń wọlé fún obìnrin mi ìlélẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ yín, báwo lẹ ṣe máa feel tó bá jẹ́ ẹ̀yin kẹ́ bá ọkùnrin jìṣẹ́ jìyà, kẹ́ fún ọkùnrin ní time, kó wá dìgbà tí ọkùnrin yẹn yẹ kó wà ń bẹ̀ fún yín, kó wá máa ṣoríṣiríṣi, kó wá máa fìgbẹ́ pọn yín lá? Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa lọ so kádàrá ọkùnrin yẹn, ẹ máa so mọ́ àgádágodo, ẹ máa rí mọ́lẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa gbé nǹkan fọkùnrin yẹn jẹ, ẹ̀yin ò tiẹ̀ nílò agbọ̀rọ̀dùn rárá. Kí ló dé tó jẹ́ wípé àti ní Nàìjíríà o, abroad ló pọ̀ sí, bọ́ jẹ́ ẹ mú gbogbo ẹ̀ pọ̀. O fẹ́ lọ sí school, pàápàá ẹ̀yin tẹ́ wà l'abroad, tẹ́ ń ṣe nursing, tọkọ yín gbé yín wá, tó dẹ̀ jẹ́ wípé ọkọ yín ló máa encourage yín pé kẹ́ lọ sí school, ó lè má fún yín ní kọ́bọ̀. Àbáyín tẹ́ wà nílé, tẹ́ ń ṣe nǹkan kan tẹ́ pé ọkọ yín máa fi yín ní ọkàn balẹ̀, kò ń ṣe ọkọ tó máa fi yín ní wàhálà nígbà tẹ́ bá ń ṣe kinní yẹn, tẹ́ pé inú ìlà yìí lo àrí ẹni tó yẹ pé ó ń ṣe nǹkan tí ọkọ ẹ̀ ò fọwọ́ sí, tó dẹ̀ pé njọ́ tó bá láti lọ ṣe kinní yẹn, ó máa lọ dí pẹ̀lú èèyàn kan pé òun lọ síbi iṣẹ́ ni. Bóyá ẹni tó ń kọrin, ó fẹ́ lọ sí studio, ó máa lọ dí pẹ̀lú ọ̀gá ibi iṣẹ́ pé òun lọ síbi iṣẹ́, kó lè ráyè lọ sí studio, tó rọ́kọ̀ ò gbúdọ̀ gbọ́ pé òun lọ sí studio. A rí ẹni tí ọkọ ẹ̀ ń ṣe àwọn nǹkan kan tí ẹ ẹ ara ẹni tí obìnrin ń ṣe àwọn nǹkan kan tọkọ ẹ̀ ò fọwọ́ sí. But ẹ̀yin tí ọkọ ẹ tẹ̀lé ọkùnrin wá sí abroad, àbí tẹ wà lẹ́niwẹ̀ẹ́, pàápàá ẹ̀yin tẹ́ ń ṣe nursing, tí ọkọ yín máa fún yín láyè pé kẹ́ ṣe ìmí, ọkọ ẹ̀ tó bá yẹ pé ó ń ṣe full time job tẹ́lẹ̀, á kọ̀ tẹ̀ sí part time pé kó lè máa bá mójútó ọmọ. Ìmí pẹ̀lú ẹ̀ náà, nínú part time yẹn, bills ọkọ ló máa máa san, àbí kó máa san yìí tó jù lọ nínú bills, kó ní kọ́kọ́ kíyàwó máa ṣiṣẹ́ lẹ́ẹ̀kan lọ́sẹ̀. Mo tẹ̀ tí rí tó ní kíyàwó máa ṣiṣẹ́ rárá, kó ṣàfẹ́ school ẹ̀, kó concentrate pẹ̀lú school ẹ̀. Pàápàá ẹ̀yin tẹ̀ ń ṣe nursing l'abroad, ọkọ ló máa bá yín dúró sílé, kó má fún kí ọkọ yẹn má lówó, kó má fún yín ní kọ́bọ̀. The fact pé ó fún yín láyè láti lọ ṣe, ó dẹ̀ fún yín ní ìfọ̀kànbalẹ̀. Kò ń ṣe gbogbo àwọn tó ṣe nursing náà ń parí ẹ̀ o. Ẹlòmíín kú sọ́nà bí èéfì o, ṣe mọ̀ pé nǹkan tí mo ṣe ni bọ̀ wípé ó fún yín láyè láti parí ẹ̀, ó support yín. Ìmí á bá yín tọ́jú ọmọ, ìmí á bá yín tọ́jú ilé, ìmí á fowó ẹ̀ sílẹ̀, òun ló máa gbé ìdajì bùkátà lé, á tún máa fún yín lówó pé kẹ́ má màlá wípé ẹ̀ ṣiṣẹ́. Ẹ wá ṣe nọ́ọ̀sì yẹn tán, àbí ẹ wá gòkè ibi tó yẹ kẹ́ tí ọkọ yẹn sì yín dé tán, ẹ wá lọ́kọ yẹn ò mọ̀ ṣe mọ́. Ẹ̀rù ò wá bà yín wípé irú ọkùnrin yìí tí ò bá sọ̀rọ̀ gan, ẹ̀rù ò bà yín pé nọ́ọ̀sì tẹ̀ ń ṣe yẹn kì í ṣe inú gbogbo èèyàn ló dùn sí yín? Ẹ̀rù ò bà yín pé nọ́ọ̀sì tẹ̀ ń ṣe yẹn, inú àwọn èèyàn tó súnmọ́ kọ yín gan, inú àwọn ará àti ọ̀rẹ́ ò dùn, wọ́n lè má dùn sí yín? Ẹ̀rù ò bà yín wípé bí ọkọ yẹn ò gan ò bá sọ̀rọ̀, tó bá gbé ọ̀rọ̀ yín lọ fún agbọ̀rọ̀dù, agbọ̀rọ̀dù ó lè báyé yín jẹ́, agbọ̀rọ̀dù lè tipasẹ̀ yẹn kó destroy yín, kẹ má rògòlò, kẹ má tiẹ̀ rí, kẹ má rí iṣẹ́ pẹ̀lú nọ́ọ̀sì tẹ̀ ṣe, àbí kẹ ṣe gan kí Ọlọ́run má jẹ́ ká rí kú òjijì? Torí ẹ̀ lọ, obìnrin mi àkọ́ kúkú àìtọ́jọ́, tó jẹ́ wípé ibi tí ọkọ rojú ẹ̀ dé nígbà tó wà in pain, ní pain tẹ subject ẹ̀ sí, àwọn agbọ̀rọ̀dù tó tọkọ rojọ́ fún gan, àwọn ló gbaṣẹ́ ṣe lọ́wọ́ ọkọ, tọkọ gan ò mọbi tí ikú ti wá. Ẹ gbọ́ pé lómi qualify, kò pẹ́ tó qualify, ó dẹ̀ kúkú òjijì, because ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà l'abroad, tẹ́ jóbìnrin, ìjọ tẹ́ bá ti qualify as nurse, ìka kò kí ń wọ̀ yín dì mọ́. Ẹ máa ń gbàgbé olóore, ẹ máa ń gbàgbé ẹni tó support yín, ẹ máa ń gbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ yín náà tẹ́ wà nílé, ìjọ tí ẹ bá ti wà nínú ilé ọkọ, tó jẹ́ pé owó olúrú, owó pẹ̀tẹ̀, owó onírú, owó pẹ̀tẹ̀, tẹ́ kó gbogbo ẹ̀jọ́, tẹ́ lọ kọ́lé ara yín, tẹ́ ti rí pé ẹ lè gba òmìnira, tíṣẹ́ yín dẹ̀ ń boom, ẹ ní rántí oore tí ọkọ ṣe fún yín mọ́. Ọkọ yẹn, the same thing tọkọ ń ṣe tẹ́lẹ̀ nígbà tí ẹ ò tí ì jẹ́ nǹkan kan, tí tó dẹ̀ jẹ́ wípé the same, ẹ dẹ̀ ń manage ẹ̀, ẹ̀yin ṣáà ń ṣe nǹkan tẹ́ ń ṣe, ẹ̀ ń manage ẹ̀. Ó wá di wípé ìgbà tẹ́ ti arrive tán, tí ẹ ti ní tán, àbí tẹ́ ti wà qualified tán, àbí tẹ́ ti débi tẹ́ ń lọ, tẹ́ ti kọ́lé ti yín tán, ẹ wá lẹ́ẹ̀ nígbà mọ́, ẹ wá wọ̀ mọ́ ọkọ yẹn lọ́wọ́. Ìmí gan, ọkọ ẹ̀ àti change ńgbà ẹ̀ bọ́, á máa gbàdúrà pé kó ṣáà ṣe kẹ́rẹ́, kó lè ráyè fi nǹkan kẹ́wọ́ tó fi máa kó jáde àbí tó máa fi fa wàhálà. Ẹ wá rò bóyá irú ọkọ yẹn kò ní wá tiyín kàn.
Ẹ rò bí irú ọkọ yẹn kò ní ròyìn, kò ní rojọ́ yín fún ṣó ayé, kò ní rojọ́ yín fún amọ́niṣe ni, afàìmọ́niṣe ni, kò ní rojọ́ yín fún àjẹ́ ọ̀run. Nígbà tẹ́yin bá ṣe ẹ, that means pé ẹ use irú ọkùnrin bẹ́ẹ̀, ẹ sọra yín di user. Àwọn náà ò dẹ̀ ní ìgbàlẹ́yọ̀ fún yín. Tí n bá rí mi kì í sọ irú ọ̀pọ̀lọpọ̀ yín, ibi tẹ́ ẹ ti pàdé ikú yín nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ibi tó ti pàdé ikú wọn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ibi tó ti pàdé ayé bíbàjẹ́ wọn nìyẹn. Nígbà tọkọ bá ti rojọ́ wọn fágbọ̀rọ̀ dùn, wọ́n lè jẹ́ nọ́ọ̀sì tòótọ́, bá wọn kọ́ má dẹ̀ fi ṣe nǹkan re, kọ́ má fi ṣoríire. Nígbà tó bá ti qualify by àìsàn bá dé, ṣèbí ẹni tára ẹ bá yá ló máa lóun fẹ́ lọ practice. But nígbà tó jẹ́ wípé ìka tó fún yín ló ń jẹ, ẹ ti ń gé jẹ. Kì í ṣe pé ìka tó fún yín ló ń jẹ ní jíjẹ o. Kọ́kọ́ support ẹ nígbà tó ń make step àti ṣoríire. Kọ́kọ́ support ẹ nígbà tó ń kàwé. Kọ́kọ́ support ẹ nígbà tó ń ṣe nursing. Kò easy nílùú yìí pẹ̀lú ọmọ. Kọ́kọ́ support ẹ, kó fún ẹ ní gbogbo support tó ń ṣe nígbà tó ń ṣiṣẹ́. Kọ́kọ́ fún ẹ ní gbogbo support nígbà tó ò tí ì níwèé, tó ń bẹ yáwèé lọ́wọ́ lágbájá tẹ̀mẹ̀dù kó lè fi ṣiṣẹ́. Tó wá níwèé tán, tó wá jẹ́ pé ọkọ yẹn náà ló wá di aláìmọ̀ṣe lọ́wọ́ ẹ̀, ó wá ló fẹ́ rù ú là. Báwo ló ṣe fẹ́ rù ú là? Báwo ló ṣe fẹ́ rù ú là? Báwo lọkùnrin yẹn ò ṣe ní rojọ́ ẹ̀? Báwo làwọn òbí ọkùnrin yẹn gan ò ní dúró síbi ọ̀nà àti àṣeyọrí ẹ̀? Because ọkọ àṣà máa ṣàlàyé nǹkan tó ń ṣe fáwọn òbí ẹ̀, àwọn òbí adé máa rojọ́. Báwo ni ọkùnrin ní irú ìwà tó ń wù yẹn ò ní dúró síbi ìṣerere ẹ̀? Ẹ tiẹ̀ kí ń bẹ̀rù ara yín, ẹ̀ ń bẹ̀rù ẹ̀mí ara yín. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, ẹ kì í bẹ̀rù ara yín, ẹ ń bẹ̀rù ẹ̀mí ara yín, ẹ kì í bẹ̀rù. Ẹ lọ yíwà padà. Tí n bá rí mi ò kì í sọ. Ẹ lọ yíwà padà. Ìka tó bá fúnyàn ló ń jẹ, kì í ṣe oúnjẹ bíi pé kán fún ẹ lówó. Ìka tó bá dúró tìyàn, tó fìyàn lọ́kàn balẹ̀, wọn ò kì í gé jẹ. Ìka tó bá fi èèyàn, tó bá fẹ̀dọ̀ èèyàn lórí òróòró débi wípé èèyàn rí tiẹ̀ ṣe, tí kò ń ṣe pé ká fò ká nìṣó, tí kò ń ṣe pé bóyá òun ṣe mí, òun gbà mí, tó jẹ́ kó lè rí tiẹ̀ ṣe, tó fọkànbalẹ̀ ṣe tiẹ̀ ẹ pẹ́. Pàápàá ẹ̀yin nọ́ọ̀sì ní ìlú òyìnbó, nọ́ọ̀sì ò kì í ṣe iṣẹ́ presidency o. Oh, the fact that o ti wà qualified kò mean pé o ti become a president of the world o. Ẹ lọ yíwà padà. Ẹ̀yin ọmọ ojú àìrọ́ lárí tí sọmọ yín lọ́lá níyọnu dẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Ọkùnrin á mú yín wá sílùú òyìnbó, á fún yín lọ́kàn balẹ̀ kẹfi ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe. Tẹ́ bá wá ṣe tán, ìgbà yẹn lẹ máa lẹ́ fẹ́ kọ̀yà, ẹ máa fẹ́ tú ọkùnrin yẹn sí kolobo. Ẹ máa wá sọ wípé kò ní rojọ́ yín. Ó máa rojọ́ yín. Àrò fáyé, àrò fágbọ̀rọ̀dùn, àrò fáwọn tó máa pacify, á dẹ̀ rò fáwọn tó máa ní má worry, abẹ́ deal pẹ̀lú ẹ̀. Tán bá dẹ̀ deal pẹ̀lú ẹ̀, oríṣiríṣi nǹkan ló lè là yọ. Ó lè la ikú yọ, ó lè la àìṣeyọrí yọ, ó lè la àìsàn yọ, ó lè la pé kẹ́mi ẹ̀ bọ́ lọ, ó lè tiẹ̀ láyọ gan. Ọlọ́run má jẹ́ ká rí dààmú lórí àwọn ọmọ. Ọlọ́run má jẹ́ ká rí dààmú lórí àwọn ọmọ. Ẹ lọ yíwà padà, ẹ lọ yíwà padà. Ìmí ọkọ ẹ̀ á ṣe ṣe ṣe, á satisfy ẹ̀ débi wípé ìyá ọkọ á tún máa wà lọ́dọ̀ yín. Ẹ tún máa sọ fún ọkọ pé kó ẹ fẹ́ rí ìyá ẹ̀, á tún ní pé kí ilé òun má lè dàrú yẹn. Ọkùnrin wèrè ló ń ṣe yẹn o. Á lè yẹ ẹ kúrò nínú ilé fún yín. Pẹ̀lú ẹ̀ náà, ẹ máa papà fi ojú igi gún ọkùnrin yẹn lójú ni. Mo sì ń bọ̀ lórí àwọn ọkọ tíyàwó máa ń sọ fún wípé òun ò fẹ́ rí ìyá ẹ̀, tí ọkùnrin olórí burúkú ọkùnrin bẹ́ẹ̀ dẹ̀ máa gẹṣin obìnrin. Mo sì ń bọ̀ lórí àwọn yẹn. Ìyẹn ò kì í ṣe ní bọ̀ pẹ̀lú pé olórí burúkú lọkùnrin yẹn á satisfy yín gẹ́gẹ́ bí obìnrin, ẹ tún pọ̀ pàpà, ẹ tún máa fi ẹ tún máa ẹ tún máa ẹ tún máa jẹ́ kó jẹ̀bi ni. Meanwhile, ìwọ ọkùnrin, ìjọ tíyàwó bá ti ní kó lé ọkọ ẹ, lé ìyá ẹ kúrò lé, tó ti lé kúrò lé, ìjọ náà láyé ẹ ti bàjẹ́ o. Marriage yẹn ò lè work, kò sí ní kẹ́ mọ̀ ṣe. Ìjọ náà láyé ẹ ti bàjẹ́. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, buy one get one free. Ẹ lè sanwó díẹ̀díẹ̀ pẹ̀lú Danabit. Ẹ pè Danabit sórí +2347044433316, +2347044433316, àbí kẹ́ pè mí sórí +447404851234. Ẹ má dẹ̀ gbàgbé shabarikolo.com. Táwọn ẹ bá ti tán lẹ̀, àwọn tó kọ́kọ́ ti wà lórí ibẹ̀ ni mo máa dá lóhùn o. Ire o. Tó bá dẹ̀ wà ní Indianapolis, tó fẹ́ obìnrin, ọkùnrin, kọ sí mi.
Ire o. Shabarikolo.com, iléeṣẹ́ ti yá, àwa ti ń lọ síbi iṣẹ́ o. Ó dàbọ̀, ẹ káàárọ̀.